Gbajúgbajà wòlíì alásọtẹ́lẹ̀ nni tó ní ìjọ INRI Evangelical Church tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyún Primate Elijah Ayọ̀délé, ó mà ti ju àsọtẹ́lẹ̀ ńlá síta lórí gbajúgbajà àgbà olórin fújì ni tó tún jẹ́ olórí ọmọọba Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ olú ọmọ ìlú Èkó, ìyún Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tó gbayé mọ̀ sí K1 The Ultimate. Ó ti ju àsọtẹ́lẹ̀ tuntun sórí ẹ̀ níta nípa ẹ̀ o, tí Primate Elijah Ayọ̀délé sì jẹ́ kó di mọ̀ pé lórí oyè Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tí wọ́n fẹ́ jẹ báyìí, ó ní òun rí i pé Wàsíù Àyìndé ní àwọn alágbára wọn yóò fẹ́ kó jẹ́ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tuntun. Ṣùgbọ́n tí Primate Ayọ̀délé jẹ́ kó di mọ̀ pé bí wọ́n bá fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi agídí jẹ́, ìyún pé tán fi agídí fi Wàsíù Àyìndé tán fi jẹ oyè Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tuntun, ó ní wàhálà yóò ṣẹlẹ̀, eléyìí yóò sì fa àkóbá ńlá ní ilẹ̀ Ìjẹ̀bú àti fún ìjọba ìpínlẹ̀ Ògùn. Ẹ rántí wípé ọjọ́ 13 oṣù keje ọdún tá a wà yìí, the 13th of July 2025, ìnírin wò tí àjànàkú tó sùn bí òkè nígbà tí kábíyèsí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, tí kábíyèsí jáde láyè lẹ́yìn tó ṣe ayẹyẹ 90 ọdún, 90 years, lókè èèpẹ̀, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n ti sìnkú kábíyèsí ìní ìjà àti eré ti bẹ̀rẹ̀ lórí ẹni tí yóò jẹ́ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tuntun tí yóò gba ipò lẹ́yìn Ọba Síkírù Adétọ̀nà. Ẹ sì rántí pé ojúlówó ọmọ ọba ilẹ̀ Ìjẹ̀bú òun ní kí Wàsíù Àyìndé tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate náà jẹ́. Kódà agbo ilé ọba Fìdípọ̀tẹ̀ lòun náà ti jáde, èyí tó túmọ̀ sí pé òun gan lẹ́tọ̀ọ́ láti di Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú lọ́jọ́ iwájú. Bó tilẹ̀ jẹ́ pé ipò ńlá ní K1 The Ultimate ló dì mú ní ilẹ̀ Ìjẹ̀bú báyìí gẹ́gẹ́ bí olórí ọmọ ọba akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe tún fẹ́ jẹ Àwùjalẹ̀ tuntun, ìròyìn tó ń lọ ni pé ó ṣeé ṣe kí K1 The Ultimate kí wọ́n fi òun náà jẹ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Bó tilẹ̀ jẹ́ pé ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé ìdílé Fìdípọ̀tẹ̀ tí K1 The Ultimate jáde kọ́ làwọn ọba kan, tá a sì gbọ́ pé ìdílé ọba Fúsẹ̀ngbùwà ní ipò Àwùjalẹ̀ kan báyìí, ṣùgbọ́n tí ìròyìn ń lọ pé ó ṣeé ṣe kí K1 The Ultimate kí òun náà kó di Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Ṣáà nígbà tó ń ju àsọtẹ́lẹ̀ síta lórí eléyìí, Primate Elijah Ayọ̀délé tó máa ń fi àsọtẹ́lẹ̀ síta ní gbogbo ìgbà jẹ́ òun pé orúkọ K1 The Ultimate ìní yóò lo òkè jù tí òkìkí ẹ̀ ó kàn jù láti fi ṣe Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ làwọn agbára kan yóò fẹ́ lọ́wọ́ agbára láti jẹ́ pé ó ní ipò náà jámọ́ lọ́wọ́, ṣùgbọ́n ó ní ká má ṣe o, ká má bàa dá wàhálà sílẹ̀, ká má fagídí yan K1 The Ultimate gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, nítorí tó ní tán bá ṣe bẹ́ẹ̀, ó ní wàhálà yóò ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú àti ní ìpínlẹ̀ Ògùn.